Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo wí lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. A kí gbogbo ojú tó ń wò wá àti etí tó ń gbọ́ wa káàbọ̀ sí ilé iṣẹ́ ìránṣẹ́ agbára ọ̀rọ̀ rẹ̀. Wákàtí ọ̀rọ̀ rẹ̀ náà la sì wá wà yìí torí pé Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Mo fẹ́ ká jọ wí wípé Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Orúkọ tèmi ni hàn ní Ọlátúnjí Emmanuel. Ẹ ká tó tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ tòní, arákùnrin àti arábìnrin, mo fẹ́ kẹ́ jẹ́ ká jọ gba àdúrà. Bàbá, ní orúkọ Jésù, ọmọ àti ẹ̀mí mọ́ Ọlọ́run wa, gbé yín ga, yìn yín lógo. Arú ẹbọ ọpẹ́ láti inú ọkàn wa wá. A ṣètùtù yìn lógo sórí ìtẹ́ mímọ́ rẹ, Ọlọ́run, fún ikú àti àjíǹde rẹ àti ẹ̀jẹ̀ tí ń fọhùn dáradára fún ayé wa. Adúpẹ́ oore tẹ́ ẹ ti ṣe, adúpẹ́ oore tẹ́ ẹ ṣe lọ́wọ́lọ́wọ́ àti àìdáwọ́dúró oore. Awọnú ẹ̀jẹ̀ Jésù fún ìwẹ̀nùmọ́ àti ìgbàgbára. Bàbá, àgbàdúrà wípé lónìí ẹgbẹ̀nu wa sọ̀rọ̀, àṣẹ ọ̀rọ̀ rẹ yóò jáde láti pàdé ayé àwọn ènìyàn. Ní orúkọ Kristi, Ọlọ́run, agbára ọ̀rọ̀ rẹ yóò mú kí Jẹ́ríkò kó lulẹ̀ lónìí, òkun pupa wa yóò pínyà, agbára ọ̀rọ̀ rẹ yóò sì mú wa dé ilẹ̀ ìlérí. Ẹ ràn wá lọ́wọ́ láti jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà kí ayé wa kó sì fi ògo yín wọ̀n ní kíkún. Adúpẹ́ torí tẹ́ ti gbọ́ àdúrà wa. Jésù Olúwa wa, àmín. Mo wí lẹ́ẹ̀kan sí wípé ògo ni fún Ọlọ́run. Ohun tí Ọlọ́run fi rán mi jáde láti fi bá àwa ènìyàn sọ̀rọ̀ lónìí ni wípé Ọlọ́run yóò bá alamí tí ń fogun ja ayé rẹ jà. Ẹ ò gbọ́ mi dáadáa. Ọlọ́run yóò bá alamí tí ń fi ogun ja ayé rẹ jà. Kí la tilẹ̀ ń pè ní alamí? Alamí ni ẹni tá a rán jáde láti máa tọpinpin ayé rẹ. Alamí la rán jáde láti máa ṣèwádìí ọ̀rọ̀ rẹ. Alamí la rán jáde, àwọn ẹni tó jẹ́ wípé wọ́n mọ ibi tó ń lọ bó tiẹ̀ dágbére fún wọn. Àwọn alamí ló mọ ohun tó lọ rà lọ́jà bí wọ́n tiẹ̀ kúrò nínú ilé. Alamí ló máa ń sọ fún àwọn tí ó fogun jà ọ́ ibi tó ti ń bọ̀, ibi tó gbé dúró sí àti ibi tó tún lọ. Alamí lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ ìbátan. Púpọ̀ ìgbà pàápàá ẹni tó súnmọ́ ní gbọ̀ngbọ̀n làwọn oníṣẹ́ òkùnkùn máa fi ń ṣe alamí fún ayé ènìyàn. Alamí burú púpọ̀ púpọ̀. Tá a bá lè wá wò dáadáa, tá a bá wọnú Bíbélì, Ọlọ́run ló ṣe ìgbékalẹ̀ ìlànà alamí. Torí pé mo rí nínú ìwé Númérì orí 3, tá a bá wò láti orí 3 ní láti ìwé Númérì orí 13, ẹ dákun, láti ẹsẹ̀ 1 tí dé 3, Ọlọ́run ló sọ fún Mósè wípé kọ́run alamí àwọn ìjòyè, àwọn baálẹ̀, àwọn ọlọ́lá ẹnìkankan nínú ẹ̀yà 12 láti ilẹ̀ Ísírẹ́lì kí wọ́n lọ ṣalamí ilẹ̀ ìlérí wá. Ọlọ́run ló ṣe ìlànà rẹ̀, ṣùgbọ́n ní ìsìn Sátánì ti gbà á, ó sì ti fi lé àwọn ọmọ tirẹ̀ láti ṣalamí àwọn ọmọ Ọlọ́run. Tá a bá wọnú ìwé Joshua bákan náà, ìwé Joshua tí ìrìn jìnnà ní orí 2 ẹsẹ̀ 1, ohun tí Joshua kọ́kọ́ ṣe ni wípé ó rán ènìyàn méjì jáde kí wọ́n lọ ṣe alamí ilẹ̀ Jẹ́ríkò. Tí àwọn ènìyàn bá bẹ̀rẹ̀ sí ní ṣalamí ènìyàn, inú kí wọ́n fẹ́ gba ògo lọ́wọ́ rẹ̀, inú kí wọ́n fẹ́ fi ogun ja ayé rẹ̀, inú kí wọ́n fẹ́ dá ìgbésẹ̀ àti ìṣiṣẹ́ ìtẹ̀síwájú rẹ̀ dúró. Iṣẹ́ alamí burú púpọ̀ púpọ̀, ṣùgbọ́n láì kíyèsí àwọn ọmọ Ọlọ́run lónìí, àìmọye ìgbà ni alamí dó ti ayé ènìyàn, bóyá níbi tí o ti ń ṣiṣẹ́, bóyá níbi tí o ti ń tajà. Nígbà mìíràn mọ́jà túnra wa jẹ́, alamí lè máa ṣọ́ ayé rẹ̀ kẹ̀sì jọ wà nínú ìjọsìn. Wọ́n á máa bá ọ̀rẹ́ rìn, wọ́n á sì máa fi inú bá ọjà. Àwọn oníṣẹ́ òkùnkùn yìí lágbára dá àyè kan wípé wọ́n lè gbé omi kalẹ̀, wọ́n sì máa ṣọ́ kádàrá àti ìpín àti ògo rẹ nínú omi. Àwọn tí ń wo ìpín àti ayé ènìyàn, wọ́n lè máa wo kádàrá àwọn ọmọ rẹ nínú jígí aburú, wọ́n á sì máa ṣe alamí wọn. Ìdí rẹ̀ tó jẹ́ wípé o ò gbọ́dọ̀ káwọ́ mọ́ra o. Tí ọ̀rọ̀ alamí tí mo bá ń sọ yìí tí ò bá tí ì yé ọ dáadáa, gbọ́ mi, mo fẹ́ fi ẹsẹ̀ Bíbélì kan hàn wá wípé kódà a rán alamí jáde láti máa tọpinpin ayé Jésù nígbà iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kí wọ́n tó rí mú. Ní ìtẹ̀síwájú, ẹ jẹ́ ká kọ́kọ́ wo ní ìwé Lúùkù orí 20 ẹsẹ̀ 20 rẹ̀. Ìwé Lúùkù orí 20 ẹsẹ̀ 20 sọ báyìí wípé wọ́n sì ń ṣọ́, wọ́n sì rán àwọn àmì, wọ́n sì rán àwọn àmì, àwọn sì rán àwọn àmì tí wọ́n jẹ́ alágàmàṣà, fi àwọn alágàmàṣà tí wọ́n fi ara wọn pé olóòótọ́ ènìyàn, kí wọn kí ó lè gbá ọ̀rọ̀ rẹ̀ mú, kí wọn kí ó lè fi lé agbára àti àṣẹ baálẹ̀. Wọ́n rán àwọn alamí sí jáde sí Jésù láti máa ṣọ́, wọ́n darapọ̀ bí ẹni pé wọ́n wá gbọ́ ìwàásù rẹ̀. Nígbà tí Jésù bẹ̀rẹ̀ sí ní bọ́ ogun lọ́gọ̀, àwọn náà jókòó wọ́n jẹun. Nígbà tí Jésù mú arọ dìde, gbogbo iṣẹ́ ìyanu wọ́n ń tẹ̀lé nínú iṣẹ́ ìránṣẹ́, bó tilẹ̀ jẹ́ pé wọn pẹ̀lú àwọn méjìlá wọ́n wà nínú gbogbo iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ṣùgbọ́n wọ́n ń ṣọ́ kí wọ́n lè gbá ọ̀rọ̀ rẹ̀ mú. Alamí wo ní ń ṣọ́ ayé rẹ̀ o? Alamí wo ló ń ṣọ́ ayé rẹ̀? Má jẹ́ ká tanra wa jẹ. O lè wà nílẹ̀ yìí, o lè wà níbikíbi, kí alamí dẹ̀ máa wọ ayé rẹ̀ kó máa fún àwọn ọ̀tá ní àbájáde. Wo alamí lè wo ọ̀la rẹ̀ tó jẹ́ wípé ọjọ́ ayọ̀ rẹ̀ wọ́n ti mọ̀ ọ́n lẹ́yìn tí ò tiẹ̀ tí ì yé wọ rárá.
Iṣẹ́ alamí burú púpọ̀ púpọ̀, ṣùgbọ́n ohun tí ọ̀run fi rán mi jáde, mo fẹ́ kó ṣe àmì wípé Ọlọ́run yóò gbà ọ́ lọ́wọ́ alamí tí ń fi ogun ja ayé rẹ̀.
Àmín.
Iṣẹ́ alamí burú púpọ̀ púpọ̀. Mo kíyèsí pé ìwé Onídàájọ́ orí 18 ó sọ nípa alamí. Ìwé Onídàájọ́ orí 18, tá a bá wo ẹsẹ̀ 14 àti ẹsẹ̀ 17 rẹ̀, ó sọ nípa alamí. Kódà nínú ìwé Sámúẹ́lì kejì orí 10 ẹsẹ̀ 13, Sámúẹ́lì kejì orí 10 ẹsẹ̀ 13, àwọn ènìyàn Ánúnì sọ fún wípé mọ́dàrá dé Dáfídì o, torí pé ó ti rán alamí wá láti wá ṣàlámì rẹ o. Nígbà tí mo wo ní ìwé Sámúẹ́lì kìíní orí 26, ìwé Sámúẹ́lì kìíní orí 26 ẹsẹ̀ 4 rẹ̀, ó sọ báyìí wípé àfìgbà tí Dáfídì rán alamí jáde ló tún mọ̀ wípé Sọ́ọ̀lù ń bọ̀. Nígbà tí wọ́n bá fẹ́ mọ ibi tó dé, tó bá fẹ́ mọ̀ kó ń bọ̀, tó bá ń kù kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kó dé ilẹ̀ ìlérí, tó bá ń kù kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kí iṣẹ́ yẹn kó bọ́ sí, kí kọ́ńtrátì yẹn bọ́ sí, tó bá kù kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ kí ilẹ̀kùn ayọ̀ yẹn ṣí, àwọn alámí ti rí, torí pé wọ́n á súnmọ́ pẹ́típẹ́tí, ò sì ní mọ̀. Tí ohun tí mò ń sọ bá tí ìyé wa délẹ̀délẹ̀, ṣé ìyàwó lẹ́yìn pé Dèláílà fún Sámsónì ni? Alamí ni. Torí pé wọ́n rán pé báwa ṣe alamí rẹ̀, a gbọ́dọ̀ mọ ibi tí agbára rẹ̀ wá. Kí ni àṣírí agbára ọkùnrin yìí? Àti lé àọ̀bà, àti pa kòkú, àti tì í kòkú, àti bẹ̀rẹ̀ ẹ̀mí rẹ̀, ẹ̀mí rẹ̀ ọ̀pọ̀ sí wa lọ́wọ́. Wọ́n rán Dàílà. Ìyàwó ni wọ́n pe Dèláílà ni? Ìyàwó kọ́, alamí ló wá ṣe nínú ayé alágbára. Nígbà mìíràn, ọmọ Ọlọ́run, alamí lè wà nínú ayé rẹ̀ kó má mọ̀, torí kó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ ẹ̀gbọ́n, ó lè jẹ́ àbúrò, ó lè jẹ́ ará, ó lè jẹ́ ìbátan. Máa kíyèsára o, torí pé ogun alamí ní ìfanilé àwọn oníṣẹ́ òkùnkùn lọ́wọ́. Ọlọ́run yóò bá alamí tí ń fogun jà ọ́ jà ní orúkọ Jésù.
Àmín.
Alamí burú púpọ̀ púpọ̀. Nígbà tí wọ́n bá sọ bí tó dé, àwọn ọ̀tá mọ ohun tí wọ́n á ṣe. Nígbà tí Ọlọ́run bá fi àlá rere hàn, tó pé ẹni tó pè ní, tó pé ẹni tó rò pé ọ̀rẹ́ rẹ, tó bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé ayé rẹ fún un. Nígbà tó bá bẹ̀rẹ̀ púpọ̀, máa wà jẹ́ ká tó wá tanra wa jẹ. Ìgbà mìíràn alamí tiẹ̀ lè ta kété, ṣùgbọ́n àwọn oníṣẹ́ òkùnkùn mọ ohun tí wọ́n lè ṣe. Ìtàn kan ṣẹlẹ̀ tí a gbọ́ lẹ́nu àwọn bàbá wa. Àwọn ọ̀rẹ́ méjì kan ló jà nílùú òyìnbó. Ìkànnì pélé, ó sọ fún àwọn oníṣẹ́ òkùnkùn láwọn babaláwo rẹ̀ pé ẹni báyìí báyìí, mo fẹ́ kẹ́ bá mi dá sèríyà fún. Ṣé o lè ráṣọ rẹ̀ mú? À, òun ò lè ráṣọ mú. Ẹ fọ́tò rẹ̀ nǹkan ayé Facebook nǹkan kan yóò ti ṣẹlẹ̀, òun ò lè ráwòrán rẹ̀ mú. Wọ́n ní ọ̀bùdà wádìí ilé rẹ̀ àti agboolé tó ti jáde. Nígbà tí wọ́n wádìí rẹ̀, tí wọ́n mọ agboolé, wọ́n sì rán alamí lọ sí agboolé rẹ̀, torí pé nínú iṣẹ́ òkùnkùn wọn, wọ́n kíyèsí pé tá a bá lè rí ìyẹ̀pẹ̀ ilé bàbá rẹ̀, ilé agboolé ibi tí a bí sí, tá a bá lè rí ìyẹ̀pẹ̀ bẹ̀ bù, nígbà yẹn láti ṣe aburú tá a fẹ́ ṣe fún un. Wọ́n sì rán àwọn alamí lọ láti lọ bu ìyẹ̀pẹ̀ agboolé wọn. Iṣẹ́ aburú wo ló mọ̀ tí alamí ti ṣe sáyé tirẹ̀ náà? Tí ọ̀rọ̀ rẹ wá wà ní ìdoríkodò, tó ń tiraka táyé rẹ òkú òlójú kan, o gbọ́dọ̀ dìde àdúrà kíkan kíkan kí Ọlọ́run kó lè gbèjà rẹ, kí Ọlọ́run kó sì bá alamí tí ń fogun jà ọ́, kọ́run kó lè bá a jà. Ṣe àmì ní orúkọ Jésù tó bá ń gbọ́ mi.
Àmín.
Ẹ jẹ́ ká kíyèsí nínú ìtàn àwọn ọba, ìtàn àwọn ọba kejì, àwọn ọba ìkejì orí 6, Bíbélì sọ wípé ọba Síríà pe àwọn ènìyàn rẹ̀ nínú ìwé Sámúẹ́lì kejì orí 6 láti ẹsẹ̀ 11. Nígbà tí ọ̀rọ̀ sú ọba Síríà, torí pé gbogbo ohun tó bá fẹ́ ṣe kó tó gba bí àṣírí rẹ̀ ti tú, kó tó gbọ̀mú àṣírí rẹ̀ ti tú. Mo fẹ́ gbàdúrà fún ọkàn tó ń gbọ́ mi láti òní lọ. Ọlọ́run ti ń fi ìmọ́lẹ̀ tú àṣírí òkùnkùn, kò ní jẹ́ kí àṣírí àwọn ọ̀tá rẹ̀ kó bò wọ́n.
Àmín.
Nígbà tí ọba Síríà pé àwọn èèyàn rẹ̀, ó ní tẹ́ ò ní fi hàn mí nínú yín ni ta ní tú àṣírí wa fún ọba Ísírẹ́lì? Ìkan nínú wọn dáhùn rẹ̀ pé rárá, kò rí bẹ́ẹ̀ kábíyèsí. Wòlíì kan wà ní ilẹ̀ Ísírẹ́lì, kódà ohun tó ń rò ní ìyẹ̀wò rẹ̀ ó mọ̀, yóò sì sọ fún ọba Ísírẹ́lì. Bíbélì wa sọ fún wa wípé ní ẹsẹ̀ 13 rẹ̀, ó sì rán wọn wípé ẹ lọ wo ibi tí òun gbé wà wá, kí èmi kí ó lè ránṣẹ́ láti mú wá. A sì sọ fún ọba wípé ó wà ní Dótánì. Ó kọ́kọ́ rán àwọn alamí jáde, ẹ bá mi lọ ṣọ́, ẹ bá mi jẹ́ kí n mọ ohun tó ń ṣẹlẹ̀ ní ìgbéyàwó rẹ̀, ẹ jẹ́ kí n mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ rẹ̀, irú ìlérí ayọ̀ wo ló wà fún lóṣù yìí àti lọ́dún yìí. Wọ́n kọ́kọ́ wá ṣe alamí ibi tí wòlíì Èlíṣà wà. Nígbà náà ló rán ránṣẹ́ pé kí wọ́n lọ mú un. Ẹsẹ̀ 14 sọ wípé nítorí náà ni ó ṣe rán wọn, ó rán àwọn ẹlẹ́ṣin àti kẹ̀kẹ́ àti ogun ńlá síbẹ̀. Kò rán ogun kékeré, ó rán ogun ńlá síbẹ̀. Wọ́n sì délé òru, wọ́n sì yí ìlú náà ká. Nígbà tí alamí wá sọ bí tí Èlíṣà wà, ọba wa rán àwọn ológun wá, wọ́n dé lóru. Tí alamí bá ti sọ bí táyé rẹ dé dúró, tí alamí bá ti wo ọ̀la rẹ torí ohun tó fẹ́ ṣẹlẹ̀, ìgbà yẹn ni ó fi ó sun àwọn oníṣẹ́ òkùnkùn, wọ́n sì rán ogun ńlá wá. Wọ́n ní Èlíṣà nìkan ló fẹ́ mú, ṣùgbọ́n wọ́n fi ogun yí gbogbo ìlú ká. Àbí ògo rẹ ló jẹ́ kó fogun yí àwọn ọmọ rẹ ká? Àbí ògo rẹ ló jẹ́ kó fi ogun yí ìdílé rẹ ká? Àbí ògo òwò ìyàwó ló jẹ́ kó máa dọ́kọ́ láàmú? Torí pé ẹnìkan ń bẹ láyìíká yín, ẹnìkan mọ bí tẹ́ ẹgbẹ́ wà báyìí, alamí ni wọ́n ń pè wọ́n.
Nígbà tí wọ́n ránṣẹ́ wá, Bíbélì yẹn tẹ̀síwájú nínú ìtàn yẹn torí àkókò àwọn onílé ká. Nígbà tí ilẹ̀ mọ́, ìránṣẹ́kùnrin tó wà lọ́dọ̀ Èlíṣà jí bó ti ń bọ́ sí ìgboro, ó rí ogun tó yí ìlú ká. Ó sáré padà sọ́dọ̀ Èlíṣà, ó ní bàbá mi, a ó ti ṣèyí sí nǹkan mọ̀dé. Èlíṣà ní fọkànbalẹ̀ torí pé àwọn tó wà pẹ̀lú wa pọ̀ ju àwọn tó wà pẹ̀lú wọn lọ. Ọmọkùnrin yìí yóò gbàgbọ́. Ẹ rò pé àwọn kankan wà ló wà pẹ̀lú wa lórí òkè ìṣá. Èlíṣà sì gbàdúrà, ó wí pé ní ẹsẹ̀ 17 Bíbélì wípé Èlíṣà sì gbàdúrà, ó wí pé Olúwa, èmi bẹ̀ ọ́, là ní ojú kí òun kí ó lè rí ìran. Olúwa sì là ní ojú, ọmọkùnrin náà sì ríran, sì wò ó, òkè náà kún fún ẹṣin àti kẹ̀kẹ́ iná. Ṣùgbọ́n kéré kan ló ṣẹlẹ̀ torí pé Èlíṣà dúró. Ní ẹsẹ̀ 18 rẹ̀, Bíbélì wípé Èlíṣà sọ̀kalẹ̀ tọ̀ àwọn tí a ní kó rẹ̀ fogun mú wá. Ó sì gbàdúrà bí Ọlọ́run ti ń la ọmọ ọ̀dọ́ tirẹ̀ lójú. Kò fọ́jú ara o, ṣùgbọ́n ó fọ́jú ẹ̀mí, kò rí òkè yẹn pé ó kún fún kẹ̀kẹ́ iná, kò rí pé ó kún fún àwọn ogun Ọlọ́run. Gbọ́ ọmọ Ọlọ́run, o ní láti ní ojú ti ẹ̀mí, torí pé tí o bá lajú ti ẹ̀mí, tí alamí bá wà lọ́dọ̀ rẹ, ó lè mọ̀ pé eléyìí kì í ṣọ̀rẹ́, ọ̀tá ni, bó tilẹ̀ jẹ́ pé ó ń bá ọ rẹ́rìn. Àwọn lè máa dì mọ́ ẹlẹ́jọ́ máa káwọ́ mímọ́ sókè ìjọsìn, ó ti mọ̀ pé alamí ni. Ẹlẹ́jọ́ wà lọ́fíìsì kan náà, ó ti mọ̀ pé alamí ni. Ọ̀rẹ́ wo ló ń bọ́ ọmọ rẹ rìn tó jẹ́ pé alamí ògo wọn ni? Ta ní ń bá ayé rẹ ṣe tó jẹ́ pé alamí ni? Torí pé alamí ni ó fi ọ́ sùn. Kódà Ọlọ́run ló gbé kalẹ̀ gẹ́gẹ́ bí mo ti wí. Ó kọ́kọ́ sọ fún Mósè wípé rán àwọn ìjòyè, kì í ṣe àwọn ènìyàn kẹ́pẹ́pẹ́pẹ́, àwọn ìjòyè, àwọn ọlọ́lá lórí kó rán ní ẹnìkankan ní ẹ̀yà méjèèjìlá. Kó lè mọ̀ wípé àwọn alágbára, àwọn tó gbòógì nínú iṣẹ́ òkùnkùn ni mò ń ṣàlámì ayé ènìyàn. Láti òní lọ, mo gbàdúrà wípé bí Èlíṣà ṣe gbàdúrà àti àwọn tó wá fogun mú wípé kí Olúwa kó bu ìfọ́jú lù wọ́n, tí Ọlọ́run sì bu ìfọ́jú lù wọ́n yẹn, láti òní lọ, ẹni tí ń ṣalámì ayé rẹ, ó yá, ọ̀run kó fi iná àti àrá kó fi bu ìfọ́jú lù wọ́n.
Àmín.
Kí n tó dákẹ́, mo fẹ́ ká ka ẹsẹ̀ wúrà kan kí ọ̀rọ̀ alámì yìí kó lè yọ. Nínú ìwé Galatia, ìwé Galatia orí 2, eléyìí yóò jẹ́ kọ́rọ̀ kò kúnná dáadáa ká tó gbàdúrà. Ìwé Galatia orí 2 ẹsẹ̀ 4 sọ wípé, àti nítorí àwọn èké arákùnrin tí a yọ́ mú wọ inú wa wá, àti nítorí àwọn èké arákùnrin tí a yọ́ mú wọ inú wa wá, àwọn ẹni tí ó yọ́ wá sí, àwọn tí ó yọ́ wá ṣe àmì láti rí òmìnira wa tó wà nínú Kristi Jésù. Àwọn tí ó wá ṣe àmì láti rí òmìnira wa, láti rí ìfọ̀kànbalẹ̀ wa, láti rí ayọ̀ wa tí ó wà nínú Kristi Jésù, kí wọn kí ó lè mú wa wá sínú ìdè. Arákùnrin mọ́ kíyèsára o, wọ́n wá ṣàlámì kí wọ́n lè mú àwọn ọmọ Ọlọ́run padà wá sínú ìdè. Alámì ló mọ ohun tó kàn tó fẹ́ ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Ó lè jẹ́ Dìláìlà o, torí pé Dìláìlà agbaṣẹ́ṣe lásán ni, alámì ni. Òun kọ́ ni ó dé Samson ni, kódà òun kọ́ ni ó gé irun orí rẹ̀. Tí ẹni pé lọ wádìí, alámì ló ń wádìí ayé àti ògo àti ìṣàánú ayọ̀ tó kàn nínú ayé ènìyàn. Ọlọ́run yóò gbà ọ́ lọ́wọ́ alámì tó ń fogun jayé rẹ̀. Gbọ́, jọ̀wọ́ gbọ́ mi, tí ọ̀rọ̀ yìí bá yí ọ, mo fẹ́ kó dìde lórí ẹsẹ̀ rẹ tó o bá ní àǹfààní àti dìde, kó o sì máa ṣàmì oníná, torí pé mo fẹ́ gba àdúrà èyí tí ogun alámì bá ayé rẹ fínra ní ó ti tó gẹ. Bàbá, ní orúkọ Jésù, ọmọ àti ẹ̀mí máa gbàdúrà lónìí wípé gbogbo àwọn tí ń ṣàlámì ògo ayé àwọn ènìyàn yìí, àwọn tí ń fi omi wo ìràwọ̀ ènìyàn, àwọn tí ń fi jígí aburú wo ìràwọ̀ ènìyàn, àwọn tó lè bu iyẹ̀pẹ̀ láti máa ṣọ́ ìpín ènìyàn, gbogbo alámì nínú ayé rẹ láti òní lọ, ọ̀run kó bu ìfọ́jú lù wọ́n.
Àmín.
Mo gbàdúrà ní orúkọ Ọlọ́run Bàbá, ọmọ àti ẹ̀mí mọ́, Ọlọ́run ọ̀rọ̀, tá a bá rí gbogbo alámì tó ti fi àgádágodo di ọwọ́ rẹ, alámì tó ti fi ṣẹ̀kẹ́, tó ti fi àyè sílẹ̀, tí ọ̀tá sì fi ṣẹ̀kẹ́ṣẹ̀kẹ̀ mú ẹsẹ̀ ìtẹ̀síwájú rẹ, láti òní lọ, ọ̀run kó ba agbára wọn jẹ́. Ní orúkọ Jésù, mo kí ayé rẹ bọnú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Mo gbàdúrà wípé lónìí, ọ̀run kó tú ayé rẹ sílẹ̀. O gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run, o gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. O gbọ́ Bíbélì sọ wípé ohun tí ọba Síríà ń rò, wòlíì Èlíṣà mọ̀. Láti òní lọ, àṣírí ọ̀tá rẹ ò ní bò mọ́. Ìbáṣepọ̀ láàrin ìwọ àti Ọlọ́run kò sì ní bàjẹ́. Bọ́ mo fẹ́ kó padà síwájú sínú Kristi Jésù, torí pé tí ọ̀tá bá ti rò, Ọlọ́run yóò sì máa ṣí àwọn ọmọ tirẹ̀ lójú. Láti òní lọ, ayé rẹ kó gba agbára, ìpín rẹ kó gba agbára, ọ̀run kó ràn án lọ́wọ́. Ìwé Éfésù orí 1 orí 18 yẹn sọ wípé kí ojú ọkàn yín kí ó mọ́lẹ̀, ìmọ́lẹ̀ Ọlọ́run tí tú àṣírí òkùnkùn, ó yá kó tàn sí ayé rẹ. Gbogbo alamí lórí ọkọ rẹ, lórí ọmọ rẹ, lórí ayé rẹ, lórí ìdáwọ́lé rẹ, alamí ìlú ibi tí o gbé wà ní agbègbè ni, àwọn alamí tí ń bá ọ ṣe tó sì mọ̀ pé alamí agbaṣẹ́ṣe Sàtánì ni wọ́n, látòní ọ̀run kó tú àṣírí wọn. Bí mo ti gbàdúrà ní orúkọ Jésù, ó ti rí bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa.